رمضان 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 يا حبيب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ àṣìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ọba tí ó dá wa tó ní wá, òun ló ní kí a máa ṣe àsàlátù fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ànábì tọ́lọ́run wá fi Al-Qur'an tó fi ránṣẹ́ sí wa, Ànábì náà la ṣìkẹ́ṣìgẹ̀ fún. Inú oṣù tí a wà yìí tí í ṣe oṣù Ramadan, oṣù alápọ̀nlé ni, oṣù ìkẹ́ni, oṣù ìgẹni, oṣù tí Ọlọ́run máa foríjì gbogbo ẹlẹ́ṣẹ̀, oṣù tọ́lọ́run máa ṣe àlékún àánú fún gbogbo ẹ̀dá, oṣù tí Ọlọ́run ọba máa bọ́ okùn ẹrú kúrò ní ọrùn gbogbo ẹrú. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Èyí tí a mú wá fúnra wa tí a fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, òun náà ni alẹ́ itikaf. Kí là ń pè bẹ́ẹ̀? Kí ló fà á tá a fi ń ṣe itikaf? Kí làwọn májẹ̀mú tí itikaf, kí ni májẹ̀mú tí ó ní? Àkọ́kọ́ ńbẹ̀, òun náà ni pé n tí a ń pè ní itikaf yìí, a rí pé súnà aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, òun ni kí èèyàn jókòó sí mọ́ṣáláṣí ní mẹ́wàá gbẹ̀yìn nínú oṣù Ramadan, nítẹ̀lé ti Ọlọ́run àti ìṣesí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Àárọ̀ wa ni, ọ̀sán wa ní ń bẹ̀, alẹ́ wa ní, kò sí tí a gbọ́dọ̀ máa ṣe nínú itikaf yìí. Òun náà ni kí a máa ká máa sin lọ́hùn, ká máa ṣe zikiri, ká máa ṣe àsálátù, ká máa ṣe kìráàtù min mas'afil jalil, ká máa ṣe alukur'an, ká dẹ̀ máa gbọ́ wàásí. Tá a bá bira wa léèrè pé kí ni àwọn wo ní itikaf, àwọn wo ni ó wà fún, a rí pé itikaf, gbogbo ẹni tí ó bá fẹ́ ṣe pátápátá gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ mùsùlùmí. Bí èèyàn bá jẹ́ mùsùlùmí, ó ń láti ní làákàyè, ó ń láti pé kó rí kí làákàyè ẹ̀ pé. Kò gbọ́dọ̀ jẹ́ kèfèrí, kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí àgànná ń bá jà, kò gbọ́dọ̀ jẹ́ wèrè, kò dẹ̀ gbọ́dọ̀ jọmọdé. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú májẹ̀mú ìfarayílẹ̀ fọ́lọ́run nínú mọ́ṣáláṣí ní mẹ́wàá àgbẹ̀yìn nínú oṣù Ramadan tá ń pè ní itikaf, òun náà ni pé a gbọ́dọ̀ láníyàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tó ní innamal mu'minu innamal a'malu binniyya, pé gbogbo iṣẹ́ pátápátá pẹ̀lú àníyàn ni. A gbọ́dọ̀ dàníyàn pé a fẹ́ lọ sin lọ́hun ni, a gbọ́dọ̀ dàníyàn pé a fẹ́ lọ fara gbolẹ̀ fọ́lọ́hun ni. Lẹ́yìn wá àgbà náà, èyí tó jẹ́ májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé itikaf tí a fẹ́ lọ ṣe yìí, ó gbọ́dọ̀ jẹ́ nu mọ́ṣáláṣí láti máa ṣe é, kó sí kí mọ́ṣáláṣí yìí ó sì jẹ́ mọ́ṣáláṣí jímọ̀. Apanupọ̀ àwọn àfáà lórí pé mọ́ṣáláṣí jímọ̀ ló dáa jù, nítorí pé èèyàn á láǹfààní àti lè máa kí ìrun wákàtí wákàtí. Tó bá tún dijọ́ jímọ̀ tí ó bá bá wa nínú ìtìkáàfù yìí, àá tún láǹfààní àti kí jímọ̀. Àmọ́ apá kan àwọn àfáà pé a lè ṣe nínú mọ́ṣáláṣí míì Náà tí è ṣe mọ́ṣáláṣí jímọ̀, tá a bá rí pé jímọ̀ ò jìnnà síbẹ̀, bàbá ń ṣe ìtìkáàfù yìí nínú mọ́ṣáláṣí, bàbá wa rí pásìkò jímọ̀ tó, ká jáde lọ, ká lọ kí jímọ̀, ká padà, gẹ́gẹ́ bí súnà aṣáájú ẹ̀dá ànábì wa. Àmọ́ èyí tí ẹnu kò sí jù lórí, èyí tí gbogbo àwọn àfá àpapọ̀ àwọn àfá àtẹnu wọn kò sí jù lórí ẹ̀, òun náà ni pé kíbi tá a ti fẹ́ ṣe ìtìkáàfù yìí kó jẹ́ mọ́ṣáláṣí jímọ̀. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni taharatu min hadas, kéèyàn má sínú, kéèyàn ti mọ́ra ẹ̀ kó nu gbogbo ẹ̀gbin, kó má sí, kéèyàn ò gbọ́dọ̀ gbé jọ́nọ́bà wọnú ìtìkáàfù. Èèyàn ò gbọ́dọ̀ gbé, obìnrin tí ń ṣe hélà lọ́wọ́ kò gbọ́dọ̀ gbé hélà wọnú ìtìkáàfù. Obìnrin tí ń tọ́mọ lọ́wọ́ tẹ́jẹ̀ ìbímọ sì wà lára ẹ̀ tá ń pè ní nifas, kò gbọ́dọ̀ gbé ẹ̀jẹ̀ yìí wọnú ìtìkáàfù. Àsìkò wo ni ìtìkáàfù lè bẹ̀rẹ̀? A bẹ̀rẹ̀ ìtìkáàfù nígbà tí Ramadan bá di 20. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìtìkáàfù, ó ní láti wà ní mọ́ṣáláṣí tó ti fẹ́ ṣe ìtìkáàfù yìí. Inú mọ́ṣáláṣí yẹn ló gbọ́dọ̀ sùn tí ààwẹ̀ bá di 20 mọ́jú 21, tó yẹ pé inú mọ́ṣáláṣí tó ti fẹ́ ṣe ìtìkáàfù yìí ni ó ti kí àsùbá ọjọ́ tí Ramadan bá di 21. Yóò wá wà ńbẹ̀ títí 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 tí dìgbà tí ìṣínú ìgbẹ̀yìn Ramadan, pé tó ààwẹ̀ Ramadan ó parí lé ní o, bàbá ti ṣínú tó àti kí Magrib, ìtìkáàfù parí ni. Àwọn nǹkan wo ló wá ba ìtìkáàfù jẹ́? Àkọ́kọ́ ńbẹ̀, òun náà ni khuruju min masjid al-ghayri hajati, kéèyàn ó jáde nínú mọ́ṣáláṣí téèyàn ti ń ṣe ìtìkáàfù yẹn láyè nídìí, kéèyàn kàn jáde kó kàn kó, nítorí pé a ti kóra wa kó nínú ayé, a ti la fẹ́ fara gbolẹ̀ fọ́lọ́hun, a fẹ́ fara yílẹ̀ fọ́lọ́hun. Bàbá tún wá jáde lórí pé èèyàn ò ń fi ìtìkáàfù lẹ̀ pé òun fẹ́ lọ bí òwò tún padà. Èèyàn kì í fi ìtìkáàfù lẹ̀ pé òun fẹ́ lọ bí àbùkátà kan tún padà. Bí èèyàn bá ti wà nínú mọ́ṣáláṣí, kéèyàn kírun, kó ṣàdúà, kó ka Quran, kó ṣe istighfar, kó ṣe subhanallah, kó ṣe alhamdulillah, kó ṣe la ilaha illallah, kó ṣàṣàlátù, kó yan náfìlà. Òun náà lè tí wọ́n fẹ́ ká máa ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Aisha radiyallahu anha, ó jẹ́ àmọ̀ pé ànábì wa Muhammad onítànàbí bá ti wọnú ìtìkáfù, la yadkhulul bayt illa li hajati zakana mu'takifan. Tí ànábì bá ti wọnú ìtìkáfù báyìí, kì í jáde ńbẹ̀ àyàfi tó bá ní hájà tó fẹ́ ṣe, bíi pé ó fẹ́ tún àlùwàlá ṣe, àbó fẹ́ tọ̀, àbó fẹ́ yàgbẹ́, àbó fẹ́ ṣe nǹkan kan tó yàtọ̀ sí hájà tó jọmọ́ tayé. Òun ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lànábì máa ń jáde nínú ìtìkáfù. Lẹ́yìn wá àgbà náà, tó tún bà ìtìkáfù jẹ́, òun náà ni ká súnmọ́ obìnrin, walau kana zalika laylan, kódà kó jẹ́ pé alẹ́ ni. Yọ̀n pé Kùránì sọ fún wa pé a lè súnmọ́, uhilla lakum laylata siyami rafasu ila nisaikum, pé a lè súnmọ́ àwọn obìnrin wa lórí òru Ramadan. Àmọ́ bí èèyàn bá ti wà nínú itikaf, ó ti di kéèyàn síraró títí dìgbà téèyàn máa fi parí itikaf yẹn. Lọ́lọ́run fi sọ fún wa pé wala tubashiruhunna wa antum akifuna fil masajid. Ẹ má dára yín pọ̀, ẹ má ṣe, ẹ kó nínú ayé, ẹ yọra yín kó nínú àwọn nǹkan tí ó lè ba, tó lè dọ̀tí yín nínú àsìkò tẹ́ ẹ wà yẹn. Wa antum akifuna fil masajid. Lópin ìgbà tẹ́ bá sì wà nínú mọ́ṣáláṣí, tẹ́ jòkó nínú mọ́ṣáláṣí, tẹ́ fara yílẹ̀ fọlọ́run nínú mọ́ṣáláṣí, tẹ́lẹ̀ ń ṣe itikaf. Lẹ́yìn wá àgbà náà, èyí tó tún ba itikaf jẹ́, òun náà ni ẹlẹ́ẹ̀kẹta tó ba itikaf jẹ́, òun náà ni kí làákàyè èèyàn kan kó déédéé yí lójijì, kí làákàyè èèyàn déédéé dàrú lójijì, tàbí kí pẹ̀lú kíni, tàbí ìhún ríra, bí ẹni tí mutí, ẹni tó mutí ò lè mutí nínú Ramadan, kò dẹ̀ lè wá sínú itikaf. Àmọ́ gbogbo ohun tó mú kí ara kéèyàn máa hún ríra, tí máa pààyàn bí ọtí, tó bá ti fi lè bọ́ sí èèyàn lára lásìkò tó èèyàn ń ṣe itikaf lọ́wọ́, ó ba itikaf èèyàn jẹ́. Lẹ́yìn wá àgbà náà, ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ nínú tó tún ba itikaf jẹ́, òun ni hélà. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Òun náà ni menstruation obìnrin. Obìnrin tí ń bá ń ṣe menstruation lọ́wọ́ kò lẹ́tọ̀ọ́ kó wọnú itikaf. Obìnrin tó bá ń tọ́mọ lọ́wọ́, nifas, Kò lẹ́tọ̀ọ́ kó wọnú ìtìkáfù. Ìtìkáfù yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀, a rí pé súnà ànábì Muhammad ni sallallahu alayhi wa sallam. Kò sì sí ní tó wà fún bí ó ṣe pé litafrighi lil ibadati fi layli aw nahar, ká jáde nínú ilé wa, ká fara gbolẹ̀, ká fara yílẹ̀, ká rún, ká hún, ká kóra jọ, ká kóra ró fún gbogbo ohun tí ń bẹ nínú ayé, gbogbo adùn ayé, ká wá jura wá lẹ̀ fọ́lọ́hun, ká fara yílẹ̀ fọ́lọ́hun, ká fara gbolẹ̀ fọ́lọ́hun nínú Ramadan, gẹ́gẹ́ bọ́lọ́hun ṣe sọ nínú Al-Qur'an ìpè wala tubashiruhunna wa antum akifuna fil masajid, ká dúró sínú mọ́ṣáláṣí, ká wà ń bẹ̀ títí dìgbà tí àwẹ̀ ó fi tán, láti lè máa fi tọrọ àforíjì, torí pé ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá, kọ́lọ́hun ó lè mọ́ wa. Ó sọ nínú Al-Qur'an pé kóun lè mọ́ wa, an tahira bayti litahifina wa akifina wa rukai sujud. Gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ìtìkáàfù yìí, kò sí ní téèyàn ń ṣe nínú ìtìkáàfù bí ń ṣe pé láti lè mọ́ ara ẹ̀ fọ́lọ́hun, láti lè mọ́ ẹ̀sìn ẹ̀ fọ́lọ́hun, láti lè mọ́ gbogbo ohun tó ti gbogbo ìdọ̀tí tí ń bẹ lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú kí Rọ̀mọ̀dánì ó tó dé, tàbí kí nígbà tí Rọ̀mọ̀dánì náà tún dé náà, gbogbo ohun téèyàn ti ṣe tó ń jọmọ́ bí ẹ̀ṣẹ̀, so ìtìkáàfù yìí yóò lè fọ́ kúrò fún yàn. Ǹjẹ́ ìtìkáàfù yìí, a lè bi ara wa léèrè pé ǹjẹ́ ìtìkáàfù yìí, ǹjẹ́ dandan ni fún mùsùlùmí? Bẹ́ẹ̀ ni, dandan ni fún mùsùlùmí, àmọ́ kì í ṣe dandan lórí pé ẹni tó bá wù ní, nítorí pé súnà ni, iṣẹ́ téèyàn máa ṣe tí ó gba ládàá ni, àmọ́ bí èèyàn ò bá ṣe, èèyàn ò ní jìyà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qad sabata an rasuli sallallahu alayhi wa sallam annahu takafa ashara al-awahir min Ramadan. Ànábì a máa ṣe itikaf nínú oṣù Ramadan, nínú mẹ́wàá gbẹ̀yìn nínú oṣù Ramadan. Wà fi ba'di sanawati tarkiha, nínú àwọn oṣù tó kù àbí nínú àwọn ọdún míì, ànábì a máa gbé ìtìkáàfù yìí, a máa gbé ìtìkáàfù yìí jù sílẹ̀ tí ò ní ṣe ìtìkáàfù. Ìyẹn já mọ̀ pé kì í ṣe gbogbo ọdún ni ànábì fi, kì í ṣe gbogbo ọdún tí ànábì lò ló fi ṣe ìtìkáàfù, libadil asbab, nítorí àwọn sábàbí kan sí kejì. Apá kan àwọn àfáà wọ́n tún ní ìtìkáàfù yìí, wọ́n ní kì í ṣe dandan kó jẹ́ nú Ramadan nìkan. Wọ́n ní bí èèyàn bá ṣe ìtìkáàfù nú Ramadan, èèyàn tún lè ṣe ìtìkáàfù náà fi ashar al-awwal min Shawwal. Èèyàn lè ṣe ìtìkáàfù nínú mẹ́wàá ìbẹ̀rẹ̀ nínú oṣù Shawwal. Fahuwa sunnati wa fi Ramadan afdal. Eléyìí náà súnà ni, àmọ́ nínú Ramadan gangan, kéèyàn ṣe ìtìkáàfù nínú Ramadan gangan, òun náà ló dáa jù. Yàní fi Ramadan wa fi ashril akhirati afdal. Nínú Ramadan yìí náà, mẹ́wàá gbẹ̀yìn yẹn nínú oṣù Ramadan, òun náà ló tún dáa jù kí a ṣe, ká ṣe ìtìkáàfù yìí. Ìtìkáàfù yìí, kí ni ń ṣe fún yàn, kí ni ń mú kúrò fún yàn? Yóò jẹ́ kéèyàn ó kúrò nínú ẹ̀ṣẹ̀, á fọ ẹ̀ṣẹ̀ mọ́, nítorí pé èèyàn ó tọrọ àforíjì, èèyàn ó ṣe istighfaru ńbẹ, èèyàn ó ṣe àsàlátù ńbẹ, èèyàn ó ṣe la ilaha illallah ńbẹ, èèyàn ó ṣe subhanallahi ńbẹ, èèyàn ó ṣe alhamdulillahi ńbẹ, èèyàn ó ṣe la ilaha illallah ńbẹ, èèyàn ó ṣe la hawla wala quwwata, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ fún wa pé n tí fi dáa jù nínú èyí tó dáa jù kéèyàn ó máa ṣe nínú Ramadan, òun náà ni subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmọ́ ńgbà tó ti wá bọ́ sí ọwọ́ ọ̀gbẹ̀yìn, tó tún jẹ́ pásìkò yìí náà la tún wá, là ń wá òru Lailatul Qadri sí, ó tún dáa ká máa sọ pé Allahumma innakal afuwwu tuhibbul afwa fa'fu anni. Ìtìkáàfù yìí ó jẹ́ ní tó dáa púpọ̀, ó sì jẹ́ ní tí èèyàn gbọ́dọ̀, tí ọmọ ẹni tá a pè ní mùsùlùmí tó gbọ́dọ̀ gbìyànjú ẹ̀, kódà kó má ju ẹ̀ẹ̀kan lọ nínú ìgbésí ayé mùsùlùmí. Ìtìkáàfù yìí ó jẹ́ ní tó dáa, ó jẹ́ ní tí Ànábì wa Muhammad gbà wá níyànjú, ó jẹ́ ní tí àwọn sàhábà tí wọ́n tẹ̀lé aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ó jẹ́ ní tí wọ́n gbà wá níyànjú lórí ẹ̀, ó sì jẹ́ ní tí wọ́n fi lélẹ̀ lórí dáadáa wípé ìtìkáàfù ó jẹ́ ní tó dáa púpọ̀ láti fi wá àforíjì, láti fi ti ẹ̀ṣẹ̀ kúrò, láti fi fi ara gbolẹ̀ fọ́lọ́run, láti fi béèrè oore tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. N tí ń jẹ́ ìtìkáàfù, a ti ṣe àlàyé ẹ̀ púpọ̀ fúnra wa. Òun náà ni yàní qata al-alahiki an kulli al-halaiki li ittisal bi khidmatil khaliq.
Òun náà ni ká géra wa kúrò níbi gbogbo tí ó dà wá pọ̀ pẹ̀lú ẹ̀dá, tí ó dà wá pọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá, ìtìsọ́ọ̀lù bi khidmatil khaliq, láti lè fi ara tì síbi à ń fi ara gbolẹ̀ àbá ń ṣe bọ̀ yìí síwájú Ọlọ́run, láti fara gbolẹ̀ fọlọ́run. Wal khulasatu annahu tafrugu li ibadati li zikri wa du'ai. Àwọn tá à ń ṣe ń bẹ̀, òun náà ni pé a ṣe la ilaha illallah bí mo ṣe sọ síwájú, a ṣe àdúà tó pọ̀. Bá ń bá ń ṣàdúà, a ṣàdúà fúnra wa, a ṣàdúà fún ẹbí wa, a ṣàdúà fáwọn ọ̀rẹ́, a ṣàdúà fún ìlú wa, a ṣàdúà fáwọn olórí orílẹ̀-èdè, a lè ṣàdúà fúnra wa náà, a ṣàdúà fún àwọn mùsùlùmí ẹgbẹ́ wa wípé kí Ìsìláàmù má bàjẹ́, káwa tí a sì jẹ́ mùsùlùmí náà kaburú má ṣe wá. Ọlọ́run wọlá ànábì tí ń jẹ́ Muhammad, kó wọlá la ilaha illallah. Ìtìkáàfù náà à ń ti ń bọ́ sínú ẹ̀ tó bá di jọ́ Sátidé pẹ̀lú ògo Ọlọ́run, òun náà ní ìtìkáàfù náà ó, òun náà ní ìtìkáàfù náà ó bẹ̀rẹ̀. Kọ́lọ́run wọlá ànábì tí jọ́ Sunday, Sátidé là á wọlé lálẹ́, yóò bẹ̀rẹ̀ níjọ́ Sunday. Kọ́lọ́run wọlá ànábì tí ń jẹ́ Muhammad, kó wọlá la ilaha illallah. Ọlọ́run kó má ṣe ṣàlékún àgbéga fún wa, ó ṣe wá lẹ́ni tí yóò lè gba Ramadan yìí pẹ́pẹ́pẹ́pẹ́. Ramadan tọdún ní Ọlọ́run má fi ṣe àgbámọ́ fún wa. Ọlá la ilaha illallah, ọlá ànábì tí ń jẹ́ Muhammad, ọlá àwọn tí wíbẹ̀ tí sì jẹ́ bẹ́ẹ̀. A ṣàdúrà fún gbogbo mùsùlùmí ayé, Ọlọ́run má ṣe fi wá láyà balẹ̀. Gbogbo ibi tí wọ́n ti ń fi ara ní mùsùlùmí, Ọlọ́run má ṣe bá wa fún wọn ní ìtura, bá wa fún wọn ní ìdùnnú, bá wa fún wọn ní ìdẹ̀ra. Gbogbo àwa mùsùlùmí tó kù láyé, Ọlọ́run wọlá ànábì tí ń jẹ́ Muhammad, má gba Ìsìláàmù kúrò lọ́wọ́ wa. Àdánwò tó máa dé, wàhálà tó máa dé tí ó gbà Ìsìláàmù lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ ó kàn wá. Ọlá la ilaha illallah. Gbogbo ẹni tí ń wò wá pátápátá, Ọlọ́run má ṣe gbàdúrà tiwa náà. Gbogbo ń tá a fẹ́, Ọlọ́run má ṣe bá wa fẹ́. Èyí tá a fẹ́, Ọlọ́run lè jìnnà sí wa. Ọlá ànábì tí ń jẹ́ Muhammad. Bismillahir rahmanir rahim. Anta amartana bidu'aika wa wa'adtana bi ijabatika, faqad da'awnaka kama amartana fa'ajibna fastajib lana kama wa'adtana ya sali jalali wal ikram. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaq nasir al-haqq bil haqq wal hadi illa siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdaril azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Ramadan.